Ẹ kọ́kọ́ gbọ́ náà, ẹ tún pè é gbọ́ ní tí ò bá yá.
Kò lè ṣe. Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá. Ibi tí à ń wò yìí, ibẹ̀ là ń pè ní ilé Bàbá Ládélé Jẹgẹjẹgẹ Ìkejì Ẹkùn. Nígbà tí ilé Ọjọ́mú ń jẹ́ ilé Ọjọ́mú, a ti sọ nínú tàn ìṣẹ̀dálẹ̀ ilé Ọjọ́mú. Ilé bàbá yẹn rèé, Jẹgẹjẹgẹ Ìkejì Ẹkùn. Ara àwọn àràpà tó ilé tó di àdúgbò yìí mú nígbà yẹn. Ilé Ọjọ́mú gùn jù báyìí lọ, ó extend lọ sẹ́yìn lọ, but agbọ̀n ìsàlẹ̀ tí mo ń sọ̀rọ̀ padà pé ó jẹ́ adá tiwa níbí báyìí, òun la wà yìí. Ilé bàbá Jẹ́gbé lẹ̀ ń wò yìí, ilé ọ̀hún rèé, ibẹ̀ nìkan lèèyàn wà táwọn èèyàn sì ń gbé bẹ̀. Tẹ́ ẹ bá wo ilé tẹ́ ń wò lọ́kẹ́, ilé àwọn sẹ́kàbà bọ́ dẹnu, òun ló fèsì ìsàlẹ̀ yìí. Kò sí nǹkan kan mọ́ bẹ́ẹ̀, ilé yẹn ti dahoro, kò sẹ́yẹ ń bẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ti lọ kọ́lé, ìfọ̀ ọmọ wọn ti lọ kọ́lé, wọ́n ti ń dágbé, wọn ò dẹ̀ fi ilé wọn rẹ́ǹtì. Irú ẹ̀ náà làwọn ilé tẹ̀ ń wò yìí, ilé àwọn Lásùn gbà yẹn tá a máa ń sọ òun lélẹ̀, òun náà ti wó, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí èèyàn bẹ́ẹ̀ mọ́. Ilé bàbá Àyànbánjí, ilé yẹn ló wà láàrin lálàfo yìí tẹ̀ ń wò yìí, tó jẹ́ pé kò sí èèyàn bẹ́ẹ̀ mọ́ yìí. Ó tiẹ̀ ti wó lulẹ̀, ó ti di koríko, kò sí èèyàn bẹ́ẹ̀ mọ́. Ló wà lálàfo ilé bàbá ọdẹ sí ilé bàbá Jẹ́gbé. So àwọn nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ ládùúgbò wọ̀nyí rèé. Ilé bàbá Àyànládé rèé nígbà yẹn tí wọ́n tí ó jẹ́ pé èrò pọ̀ wájú ta níwájú ilé tí tọ́dún bá wà ń ta bọ́dún ṣe wà yìí tí wọ́n máa hómù yùmùyùmùyùmù, gbogbo ẹ̀ kò sẹ́yẹ ń bẹ̀ mọ́. Ilé ọ̀hún wó, ṣùgbọ́n àwọn tó ti ń tó ń kọ́ lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ ń tiwọn bó ti rí lọ́nu. Gbogbo ibi tẹ́ ń wò yìí, ilé tí wọ́n ń pè nílé Ràìfù Télọ̀ nígbà yẹn, nílé Káyọ̀dé, ilé ọba Káyọ̀dé, ọba tó wà ń bẹ̀ lónìí, ilé wọn rèé. Ilé àwọn Àjáyọ̀ òun ló ti lẹ́gbẹ̀ẹ́ yìí. Lálàfo ilé yẹn ni òòṣà kan wà tí wọ́n ń pè ní ìrókò.
Ìrókò.
Tí wọ́n ń bọ nígbà yẹn. Ìrókò, ṣé wọ́n sì ń bọ ìrókò mọ́ dìsìn?
Wọn ò bọ́ mọ́ o.
Kí ló dé tí wọ́n bọ́ mọ́?
Ẹ pé àwọn ẹlẹ́sìn náà ni.
Ọ̀rọ̀ ẹ̀sìn. So ilé tá ń wò yìí, ọ̀dẹ́ gangan ni wọ́n gbé Ọya sí. Ọya táwọn ọmọ Àyàndìran tí wọ́n ń bọ. Kì í ṣe gbogbo ilé Ọjọ́mú ní ń bọ òòṣà Ọya, kì í ṣe gbogbo ilé Ọjọ́mú ní ń bọ. Àwọn section kan nínú ilé Ọjọ́mú tó ń pè ní ìran Àyàndìran, eléyìí tó jẹ́ àṣẹ́kùbọ̀ àwọn Àyànládé mọ́ Ọya Sọ̀kò mọ́ Bándélé mọ́ Àyàngúnà, àwọn ni wọ́n ní òòṣà yìí ló belong sí. Ilé ọ̀hún ló dá dúró yìí. Ilé tí Ọ̀jẹ̀yẹmí gbé ní Ọ̀jẹ̀yẹmí Àbẹ̀fẹ́ kó tó kú. So ibẹ̀ lọ́ya wà. Ká wá padà sórí ilé bàbá Ládélé Jẹgẹjẹgẹ Kejì Ẹkùn.
Àti òkè
Ẹ rí i pé bí òkè Àwọ̀fẹ́ ṣe rí, òun náà fẹ̀yìn tí òkè yìí. Òkè yìí la sọ̀rọ̀ rẹ̀ nínú tàn ilé Ọjọ́mu tá a ní ẹyẹ kan bẹ́ńbẹ́ tí wọ́n ń pè a ò fẹ́, a ò fẹ́. Òkè ọ̀hún rè, wọ́n máa ń bọ ni. Orí òkè yìí náà wọ́n ti máa ń kéégún wálé. Tá a máa fẹ́ kéégún wálé, bẹ̀ nígbàlẹ̀ eégún wà. Tá a máa fẹ́ gbégún wá sínú ìlú pé ọba Ògún fẹ́ sọdún eégún, ó wá lórúkọ tí wọ́n máa ń pe eégún tí ó jáde alẹ́ ní wọ́n fi jáde. Nígbà tí wọ́n bá fẹ́ kéégún wálé, wọ́n ń pe eégún yẹn ní Yéǹdé. Yéǹdé yìí wọ́n ní gbogbo ara ọba Ògún máa ń pe eégún tiwọn tó jẹ́ olórí eégún tí ó gbé tí ó ṣe aṣíwájú àwọn eégún.
síwájú àwọn
Ibẹ̀ rèé, òun lẹ̀ ń wò yìí, yóò yí lupo alẹ́ náà ni yóò padà lọ wọ̀ síbẹ̀. Ọjọ́ tó bá ti lè jáde báyìí, wọ́n ti mọ ọjọ́ tí eégún bẹ̀rẹ̀. So òkè ọ̀hún rèé o, tán pẹ̀lú òkè Ọ̀fẹ́. Wọ́n á máa bọ òkè yìí ni, wọ́n sì ń bọ òun dọ̀la ní tiẹ̀ torí pé ara máa ń da òkè ni. Ìtàn pọ̀ lórí òkè gan, ìtàn pọ̀ lórí rẹ̀. Tẹ́ ẹ bá bọ́ sẹ́yìn odi òkè yìí, ẹ máa wo ìlú Ìkìrun sálẹ̀ lọ́hùn gbùngbùn, ẹ máa wò ó. Bó tẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yìn òkè yìí náà ilé ti kún gbogbo bẹ̀, ṣùgbọ́n ibi tí wọ́n ń bọ̀ yìí nìkan náà fi ilẹ̀ tó jẹ́ ibi tí ò tí ì nílé táwọn ilé àwọn èèyàn ò gbé bẹ̀. So Àkànní ká fi àwòrán àwọn nǹkan kan hàn yín ni. Ọ̀sán yìí kan ń bẹ ládùúgbò yìí nígbà kan, ẹ̀yìn ilé yìí ló wà tí wọ́n gbé ère rẹ̀ kalẹ̀ báyìí tó jẹ́ títa gbolé. Ọ̀sán yẹn ó wà ń bẹ̀ lọ́la bí ó sì ṣì wà bẹ́ẹ̀ mọ́, ó ti yọ dànù. Nǹkan ti tán lórí nílẹ̀ Yorùbá, kọ́lọ́ ṣàánú wa. So kò jù báyìí lọ. Àkànní ká mú ọ̀rọ̀ yẹn wá nítorí pé a ti sọ̀rọ̀ nípa àwọn àdúgbò wọ̀nyí rí ló jẹ́ àdúgbò mọ́ wa. Ẹ ṣé, àdúpẹ́.